Lọ́jọ́bọ̀ ìyún ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi ló máa ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú alága ẹgbẹ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi lásìkò yìí, ìyẹn gómìnà Bala Mohammed, tó sì jẹ́ pé ọ̀rọ̀ nípa òṣèlú ọdún 2027, ìyún ètò ìdìbò ààrẹ àti ìdìbò àwọn gómìnà tí yóò wáyé, ó ní àwọn méjèèjì ni wọ́n jọ jíròrò lé lórí o. Nǹkan bíi àárọ̀ ọjọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí ní Peter Obi ló balẹ̀ sí ìlú Bauchi, tó sì jẹ́ pé bó ṣe balẹ̀ ní àwọn aṣojú ìjọba àti àwọn aṣojú gómìnà Bala Mohammed iná ti lọ kí káàbọ̀, tí wọ́n sì mú un lọ sí ilé ìjọba ní ìpínlẹ̀ Bauchi. Nígbà tí wọ́n débẹ̀, táwọn méjèèjì kíra wọn lójú gbogbo èèyàn ni wọ́n múra wọn wọ́kọ̀rọ̀ yàrá o, tó sì jọ sọ̀rọ̀, tó jọ ṣe ìpàdé lórí nǹkan tí wọ́n fẹ́ jọ sọ. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ni ó ń wò pé kí ni Peter Obi àti Bala Mohammed jọ sọ, nítorí pé ẹgbẹ́ òṣèlú wọn papọ̀. Ọ̀kan wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìkejì wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Wọ́n ní kí ló pa wọ́n pọ̀, kí ni wọ́n sì jọ sọ. Àwọn tó súnmọ́ ẹgbẹ́ òṣèlú PDP tó mọ̀ nípa àṣírí ìpàdé yìí wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé kò sí nǹkan méjì tí àwọn méjèèjì sọ ju ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó wu Bala Mohammed láti díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tàbí ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ló wù ú pé bí Peter Obi ló bá jáde fún ipò ààrẹ, ó wù òun kó ń ṣe igbákejì ẹ̀ tàbí kí òun jẹ́ olùdíje fún ipò ààrẹ kí tí Peter Obi ṣe igbákejì. Ṣùgbọ́n a gbọ́ pé ọ̀rọ̀ tí Peter Obi tó bá sọ nínú ìpàdé náà ni pé gbogbo yìí kò tí ì tó àsìkò rárá o, nítorí pé ìpele táwọn wà yìí ó sì nílò kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò káwọn kóra wọn jọ. A gbọ́ pé Peter Obi ó sọ fún Bala Mohammed pé gẹ́gẹ́ bí ẹni tó dàbí adarí àti aṣíwájú fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò yìí, ó ṣe pàtàkì kí ó bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ láti má ṣe gbàbọ̀dé o, kí àwọn tí gbogbo àwọn jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò káwọn kó ara wọn jọ sí abẹ́ ẹgbẹ́ òṣèlú kan láti fa olùdíje kan sílẹ̀ èyí tí yóò bá Tinubu figagbága èèyàn nínú ètò ìdìbò ọdún 2027 láti gba ipò ààrẹ kúrò lọ́dọ̀ ẹ̀, nítorí pé báwọn ò bá ṣe bẹ́ẹ̀ káwọn kó ara wọn sínú ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo, kò ní rọrùn láti gba ìjọba kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Bala Mohammed ó fún Peter Obi lésì o, bẹ́ẹ̀ náà ṣèlérí pé àwọn yóò jọ ṣiṣẹ́ papọ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027.